Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ ìgúnwà nínú ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kejì ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá fídíò yìí dúró ni, àmọ́ gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí ìpínlẹ̀ Ondo. Báyìí ni Olúwa wí, kí àwọn ènìyàn kí wọ́n gbàdúrà kí ìṣẹ̀lẹ̀ abàmì kó má bàa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ìṣẹ̀lẹ̀ tó lè mú kí àwọn ará ìpínlẹ̀ Ondo kí wọ́n doríkodò nínú ìbànújẹ́ ní ọ̀nà tó lè mú kí èyí tí í ṣe ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ kó lágbára tí ó sì gba omi lójú àwọn ènìyàn. Kí àwọn ènìyàn kí wọ́n gbàdúrà sí Olúwa kí Ọlọ́run kó gbẹ́sẹ̀ lé èyí tí í ṣe ìṣẹ̀lẹ̀ ńlá bí yìí. Ìpinnu láti jẹ́ kí ìbànújẹ́ ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo kí ọjọ́ ìdìbò tó wáyé. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. Ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe èyí tí yóò ṣẹlẹ̀ sí àwọn olùgbé ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n ó jẹ́ ohun tí ó lè ṣẹlẹ̀ sí àwọn tó wà ní iléeṣẹ́ House of Assembly àti Head of Service àti àwọn aṣòfin àti ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ondo. Kí àwọn ènìyàn gbàdúrà kí èmi Olúwa kí n yí ìpinnu búburú yìí dànù, ìpinnu búburú tó lè mú kí àwọn ará Ondo kí wọ́n tẹríba nínú ìbànújẹ́ kí ọjọ́ ìdìbò tó dé. Báyìí ni Olúwa wí. Ẹ rí i wípé ẹ pariwo sí etí Akérédolú, ẹ sọ fún un kí ó wá àwọn wòlíì àti àwọn àlùfáà tí wọ́n kún fún ẹ̀mí Ọlọ́run, kì í ṣe àwọn àlùfáà jẹgúdújẹrá, nítorí tí ìṣẹ̀lẹ̀ yìí bá fi ṣẹlẹ̀ ó léwu gidigidi. Dùgbẹ̀dùgbẹ̀ yóò já. Nítorí náà kí àwọn ènìyàn gbàdúrà kí Ọlọ́run kó dá èyí tí í ṣe ọwọ́ dùgbẹ̀dùgbẹ̀ dúró. Bí kò ṣe bẹ́ẹ̀, dùgbẹ̀dùgbẹ̀ yóò já kí ọjọ́ 15 oṣù kejì ọdún 2023 tó wáyé. Nítorí náà ẹ gbàdúrà kí Ọlọ́run kó yí ìṣẹ̀lẹ̀ láabi sọnù. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí èyí tí í ṣe channel wa Apostoli Paul Òkìkí Jésù lórí YouTube.